Wọ́n ti finally rán lẹ́wọ̀n ọdún 5. Àmọ́ tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe, fine, but tí Bàbá Ìjẹ̀ṣà ò bá ṣe nǹkan tẹ́ ń parọ́ mọ́ wọn, tó bá yẹ pé wọ́n set ẹ̀ up ni, àti Ìyábọ̀ Òjó àti Sunday Òjó àti Gbákan Òjó àti woman yẹn, ẹ̀yin náà máa wọnú wàhálà.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Wọ́n ti rán Bàbá Ìjẹ̀ṣà ní ẹ̀wọ̀n ọdún 5. Ṣé rí gbogbo ẹ̀yin artist ẹ wà ní Nàìjíríà, àsìkò ti tó tó yẹ kẹ́ ẹ jẹ́ kí orí yín pé. Ẹ̀ ń set ara yín up, ẹ̀ ń hùwà tí ò dáa síra yín, ẹ̀ ń ṣe nǹkan tí kò yẹ kẹ́ ẹ ṣe, ẹ̀ ń ṣe fúnra yín, ẹ̀ ń hùwà kò mẹ̀tọ́. Èmi ò support Bàbá Ìjẹ̀ṣà o, èmi ò ní nǹkan tó ṣe dáa o. Wọ́n ti finally rán Bàbá Ìjẹ̀ṣà ní ẹ̀wọ̀n ọdún 5 pẹ̀lú iṣẹ́ àṣekárakára. Àmọ́ mo ní advice kan fún Ìyábọ̀ Òjó àti ex àlè Bàbá Ìjẹ̀ṣà. Mo mọ̀ pé máa ń gbọ́ ọ̀rọ̀ mi dáadáa. Mi ò dẹ̀ ready láti bu yín, èébú kọ́ bọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ṣe kinní yẹn, ẹ ní rí wàhálà o, torí ọmọ Yorùbá wa ti dìde láti máa tako anybody. Tó bá jẹ́ pé lóòótọ́, wàhálà, wọn ti rán lẹ́wọ̀n ọdún 5. Kódà mo ṣe kó lórí news yẹn, mo àwọn boys mi wà ń bẹ̀ live tán wò báyìí, tó send information sí mi, wọ́n gbé fún mi tí mo rí. Wọ́n ti finally rán lẹ́wọ̀n ọdún 5. Àmọ́ tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe, fine, but tí Bàbá Ìjẹ̀ṣà ò bá ṣe nǹkan tẹ́ ń parọ́ mọ́ wọn, tó bá yẹ pé wọ́n set ẹ̀ up ni, àti Ìyábọ̀ Òjó àti Sunday Òjó àti Gbákan Òjó àti woman yẹn, ẹ̀yin náà máa wọnú wàhálà. Àmọ́ tí ò bá ṣe, ẹ̀ ní wọ wàhálà o. Mi ò bú ẹ o, Ìyábọ̀ Òjó, mo kàn ń ṣe explain ni o, because ìwọ ló ta pẹ́ẹ́rẹ́ lórí kínní. Èmi ò ever support raping láyé yìí, mi ò ní ever support ẹ̀. Àmọ́ tó bá yẹ pé lóòótọ́ ló ṣe, ó deserve kó lọ sẹ́wọ̀n yẹn. Àmọ́ tí ò bá ṣe, tó bá yẹ pé ẹ kú kẹ́ ẹ̀ nítorí pé star ọmọkùnrin yẹn ń jáde, ẹ kúkú iṣẹ́ yẹn kó fi lọ sẹ́wọ̀n. Alálẹ̀ Yorùbá, gbogbo ẹni tó bá wà ń bẹ̀, torí nǹkan tó bá mú wá fún judge ní judge máa fi sọ̀rọ̀. Níta ẹ bá sọ fọlọ́pàá lọ́lọ́pàá máa fi sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ́ dájú. But I say no to rape. Tó bá ṣe, ó wọ́ tí kò lọ sẹ́wọ̀n, bẹ́ẹ̀ ni. But tí kò bá ṣe, tó bá yẹ pé wọ́n parọ́ mọ́, ẹ̀yin èèyàn, èèyàn ń parọ́ mọ́yàn kí èèyàn lọ mọ́ ọgbà kan náà máa ní Ọlọ́run àtijọ́. Ọlọ́run kan kò tíjọ́ mọ́ o. Ọlọ́run ti dúró nísìnyí, kò sí Ọlọ́run àtijọ́ kankan mọ́ níbi kankan. Ẹ̀yin artist, ṣé wọ́n fi ṣe yín ni? Gbogbo ìgbà ẹ̀yin náà lè máa gbéjà wá, gbogbo ìgbà lẹ́ ń cause trouble, gbogbo ìgbà lẹ́ ń bára yín jà. Tẹ́ ẹ̀ bá gbé wàhálà eléyìí, tẹ́ ẹ̀ bá gbé wàhálà alágbájá ń bú mi, tàmọ̀dún ń bú mi. Lánàá mo wà surprise bí mẹ́ni tí Tóyìn Àyèmàkù ń bá wí o. Mo wà lórí kíní Tóyìn Àyèmàkù live ẹ̀ lánàá. I really love that lady. In short, bọ̀bọ̀ adé adé kíní kan yẹn tó fẹ́ yẹn, bọ̀bọ̀ yẹn ò ṣìyàwó fẹ́ o. Tíyàwó yẹn bá ní apẹpẹ àmọ́ tó respect iṣẹ́ ẹ̀, tíyàwó yẹn bá ní apẹpẹ tó dẹ̀ respect as ìyàwó lé gẹ́gẹ́ bó ṣe sọ, mo wò live ìjọ àná ni mo mọ̀ yí pé àwọn èèyàn love Tóyìn Àyèmàkù. Láàrin 10 minutes sí 15 minutes, 5,800 viewers, wọ́n dẹ̀ ń ṣàdúrà fún un. Kí ló dé tí wo ò tú sí kí wọ́n náà nírú nǹkan bẹ́ẹ̀ yẹn? Bọ̀ máa sọ fún yín pé gbogbo ẹ̀yin artist pátápátá, gbogbo tẹ́ ẹ ti ṣe, internet will never forget any one of you, nítorí àwa kan wà tá à ń tọ́jú ẹ̀. Mo ń sọ fún àwọn èèyàn pé internet ò ní gbàgbé.
Now finally, Bàbá Ìjẹ̀ṣà padà lọ sẹ́wọ̀n ọdún 5 pẹ̀lú iṣẹ́ àṣekárakára. Bóyá màá yẹn sòótọ́ o, bóyá rọ́ ni o, bóyá ó ṣẹ̀, bóyá kò ṣẹ̀, but èmi ò support raping, mi support ẹ̀. Fún gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ ti ní lọ́kàn, tẹ́ ẹ ti mú jẹ, nǹkan tó ń ṣe mú nǹkan jẹ́ ìlú òyìnbó nìyẹn o. Ṣẹlẹ̀ ní Amẹ́ríkà yìí, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa padà wá ní 15 years bọ́n, nítorí pé Bàbá Ìjẹ̀ṣà jẹ́ artist tó ní change lọ́wọ́, ìtorí ẹ̀ òun lè ṣe rí pé Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n o. Nítorí jẹ́ Bàbá Ìjẹ̀ṣà jẹ́ artist, àìmọye àwọn èèyàn tó ti rape èèyàn káàkiri tí wọ́n lórúkọ o, but you will never hear that. But one point tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé gbogbo ohun tí oníkálukú wa bá ń ṣe, ẹ jẹ́ ká máa dúpẹ́ fọ́lọ́run Ọba ni o. Wọ́n ti sentence Bàbá Ìjẹ̀ṣà, Aláàjì ẹ̀ case àtijọ́ ìtọ́ ń fa yẹn, ìní ni wọ́n dájọ́ yẹn. Bàálù ọ̀la, 5 good years náà fún wọ́n ti sentence Bàbá Ìjẹ̀ṣà. Kò ṣe pé mò ń sọ nǹkan tí mi rí, mo wà live pẹ̀lú àwọn boys mi ni. 5 years náà fún raping tí wọ́n ní ó happen. Èmi ò support raping o. Tí wọ́n bá bọ́ ọmọ mi dánrú ẹ̀ wò, kó tó lọ sẹ́wọ̀n gan lọ́ọ́ má yẹ kó jẹ́ mi ni màá kọ́kọ́ pa á. Bẹ́ẹ̀ ni. Àmọ́ gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin ọmọ wa, tí ọmọ yẹn òun rí bákan ò game wa ń bẹ̀ bọ́, gbogbo ẹ̀yin ọmọ wa, ẹnikẹ́ni nínú yín pẹ̀lú pátá òṣì tẹ́ ń wọ̀ bọ́ta, tẹ́ ń wọ miniskirt, tán bá rape yín, ìlẹ̀fọ́ tẹ́ bá tẹ̀ rape yín, ṣèbí tẹ́ bá mọ̀ wọ́n ni. Àwọn tẹ́ ẹ̀ mọ̀ máa rape yín lóru. Ìwọ̀kuwọ̀ tó bá mú ẹ mọ kọ́nà, wọ́n lè rape ẹ láàrin 5 minutes tí ò sẹ́ni tó máa mọ̀ pẹ̀lú wọ̀kuwọ̀ tí gbogbo yín wọ̀. Èmi ò blame yín o. Ní tí gbogbo yín lẹ́ tẹ́ lérò pé ẹ lè fi ṣe kíni, tẹ́ ẹ lè fi tún ara yín ṣe nìyẹn. Àmọ́ kí èèyàn wà kó máa rape èèyàn, kó ń ṣe nǹkan tó dáa o. Mo wá gbàládùra, Bàbá Ìjẹ̀ṣà, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ o ò rape ọmọ yẹn, wọ́n plan ẹ̀ fún ẹni, tó bá dé jẹ́ pé ọmọ yẹn dẹ̀ ti di adult nígbà tó, at least tó bá jẹ́ adult lọ́mọ yẹn, ó yẹ kí ọmọ yẹn náà jáde bọ̀. Tọ́mọ bá ti testify pé o rape òun, brother mi, ó máa lọ ọdún 5 yẹn o. Kán appeal jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti appeal, wọn appeal yìí sìn. Tó bá kọ́ tó ẹ̀wọ̀n tó ń gbé lọ báyìí sìn, tó bá ti gbé lọ báyìí sìn, kò bá jẹ́ oṣù 6 ni, a sì kọ́kọ́ lóṣù 6 ń bẹ̀ náà o. Àfìgbà tẹ́ padà rán màá yẹn lọ sẹ́wọ̀n. Èmi ò support ẹ rí pé mò ń tẹnu mọ́, ẹ má wá fún mi o. Àmọ́ Bàbá Ìjẹ̀ṣà, tó bá jẹ́ rape ọmọ yẹn lóòótọ́, o deserve ẹ o. Àmọ́ tó o bá rape ọmọ yẹn, tó jẹ́ pé nǹkan tó ṣe yẹn o kàn ṣe é, àmì tó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn wọ́n kàn parọ́ mọ́ ẹni, ìwọ àtọ́lọ́hún, just leave the rest for God to judge. Àmọ́ tó bá yẹ pé o ò ṣe, tó bá gba kínní fún another next level láti jẹ́ pé kí wọ́n wo pé ṣé o ṣe àbó ò ṣe, tó bá yẹ pé lóòótọ́ ò ṣe, wàá bọ́nú ẹ̀ tán bá appeal o. Àmọ́ tó o bá ṣe lóòótọ́, o ò ní bọ́ o. Àmọ́ ibi tí mo fẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ grab, bẹ́ẹ̀ ni R. Kelly, 30 years imprisonment náà fún wàláyì.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.